Assalamu alaikum àfà.
Alaikum salam barakatu.
Àkọ́sùn.
Ooo.
Àkọ́ àwẹ̀.
Àkóṣe Olúwa.
Ọlọ́run kó gbàdúrà.
Àmín o, àmín, àmín, àmín.
Lọ́lá lọ́lá Ọlọ́run.
Àmín, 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 àmín. Àkó òǹgbẹ́ngbẹ́.
Ah, ó ga, ó ga.
Àkó òǹgbẹ.
Ó ga.
Ìyàwó ń fẹ́ bẹ̀.
Òun wà dáadáa.
Wà dáadáa.
Òun wà láwọ̀.
Ní alájà fẹ́.
Aláàjì wá sí.
Àwọn wà dáadáa. Oh.
Ọlọ́lájà.
Oh. Bẹ́ẹ̀ dé ké bá mi kí wọn dáadáa.
Nǹkan gbọ́.
Ẹ kí wọn fún wa fún. Ah, yìí wọn jìjà.
Ah, ó lè kọ́kọ́.
Ẹnu ojú ọ̀nà.
Ah, bẹ́ẹ̀ bí à ń bèèrè lẹ́fọ̀. Ìsàsùn lọ́run fún ẹni Ọlọ́run gbé alọ́kàn mi ní wà bẹ̀yìn. Ó dì mí lójú díẹ̀ ní wà bẹ̀yìn.
Naam.
N wo fà fún yín pàṣẹ Ànábì wa Muhammadu.
Oh, salali wale wa salam.
Òun ní ó di yegbo Ànábì wa Muhammad.
Salali wale wa salam.
Ńyọ́ lọ Mákà ẹ̀ òun ní ó di Ànábì wa Muhammad ní.
Salali wale wa salam.
Ó di nǹkan ìwò fọ́ ẹ̀fẹ̀ òun ní Muhammad ní ó dá Mákà.
Salali wale wa salam.
Ó di lẹ́yìn bẹ́ẹ̀ gbó Muhammad.
Salali wale wa salam.
Lọ́sàn gangan ní ebi ń pa Ànábì Muhammad.
Aw, salali wale wa salam.
Ní Muhammad ń fọ̀ ní Ànábì wa Muhammad.
Salali wale wa salam.
Ń gbọ́ àfọ̀bùlọ. Ó di nǹkan òbí ẹ̀fẹ̀ ṣé Ànábì wa Muhammad.
Salali wale wa salam.
Ẹ omi egbò wọn fọ̀ ní bó dọjọ́ ẹ̀fẹ̀ ṣé Ànábì wa Muhammad gbo ọba.
Salali wale wa salam.
Ẹ ní Muhammad ẹ̀fẹ̀ ọgbẹ́ ọ̀gbìn gbọdọ̀ sọ́dọ̀ tí.
Salali wale wa salam. Njà ẹ́ tó fẹ́ wàhálà wẹ̀sí ni ó yẹ máa ha gbẹngbẹ́ ọ̀gbọ́ máa ha gbẹngbẹ́ wàhálà wẹ̀sí ni.
Ke ń bèèrè láfọ̀ ní ke dọ́n fa fọ̀ ń jalè bẹ́ẹ̀ sí.
Gbọ́n fa fọ̀ fún àfa àsìkò ogbó náà fọ̀ fún ní Anabi Muhammed Alami Muhammed salali wale wa salam.
Ọ̀dà nǹkan fọ́ ó di ìwò fa òfin pàṣẹ Ànábì wa Muhammad ní.
Salali wale wa salam.
Wọ́n ní Muhammad gbo ọlọ́ Mákà ẹ̀fẹ̀.
Salali wale wa salam.
Ṣé Muhammad ṣe?
Salali wale wa salam.
Muhammad ọgbẹ́.